Ọdún ní ọdún ayọ̀ ní ọdún kò dé bá mi láyọ̀ mọ́mọ́ yín lọ́rùn mọ́ yín lọ́rùn o, ọba ògo o, ìmẹ̀mà rosoko dáhùn àrò síra òlé o. Ìyókùn lẹ́kìtì, èmi ọmọrin Káyọ̀dé Adáramọ́dù lẹ́kìn o, ọ̀dọ́dọ́ aṣọ dídẹ̀rọ̀ òde wọn adẹ́rọ̀ lágbára Elédùmarè. Ìyẹn olùṣẹ́ ọ, ìyẹn àríbá ti ṣe o, ìyẹn olùṣòwò ọjà, ìyẹn arọ́nà gbégbà, ọkọ ọba, àdá ọba, ẹ àṣàyàn òṣìṣẹ́ ìjọba hàn lọ́sẹ̀ o. Kété àbá àtẹ̀yẹ́ra hàn kì í yókù pátá, ìyẹn àṣàṣe dànù. Ìyẹn òbí, ìyẹn àjùyà àjẹdànù lórí ọmọ, ẹ̀rọ àwà mọ́tò, ìyẹn ọlọ́kadà, àwàyè ọkọ̀. Kété ọ̀dọ́ Èkìtì hàn, agbára Elédùmarè ọ̀nà alákòyìn. Nínú ìjọba kẹ̀ lálẹ́, ìyẹn àrí ti ń ṣe. Òjọba kọba dẹ̀ tí a tẹ̀lé lágbára Elédùmarè àwọn lọ́fẹ́rìn. Mo kí ketera wí àkó àlàjá ọdún ọdún àyàbòkò ketera o. Èkó àmọ́dún àdépèrè lágbára Elédùmarè ìyókùn o.